So fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń ṣe voice over sí inú fídíò, ẹ jẹ́ kí n sáré fi wọ̀nyí bẹ́ẹ̀ ṣe lè ṣe voice over sí abẹ́ fídíò èyíkéyìí tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ fẹ́ ṣe voice over yẹn ni pé ẹ fẹ́ fi voice yín sí láti máa sọ̀rọ̀ nínú fídíò yẹn. So ó yá, ẹ máa bá mi ká lọ bí màá ṣe ṣe nínú fídíò yìí. Torí náà, ẹ jọ̀wọ́ ẹ share fídíò yìí káwọn míì náà lè gbádùn ohun tí mo sọ. Ó ti yá, ẹ jẹ́ ká lọ. So láti lè add voice yín sí abẹ́ fídíò èyíkéyìí kò le rárá. Ohun tẹ́ ẹ kàn nílò ní InShot app, eléyìí tí wọ́n fi máa ń edit. So tẹ́ ẹ bá ti ní, ẹ wọnú ẹ̀. Tẹ́ ẹ bá sì ti ní, ẹ wọnú Google Play Store tàbí App Store, kẹ́ lọ download InShot. So ẹ lè lo editing app míì náà láti fi ṣe bíi CapCut, àmọ́ nínú fídíò yìí, InShot ni mo fẹ́ lò láti fi ṣàlàyé fún yín. So tẹ́ bá ti wọnú ẹ̀, ẹ fọwọ́ kan fídíò, ẹ fọwọ́ kan new. Bí àpẹẹrẹ, ká sọ pé fídíò tí mo fẹ́ add voice over mi sí, òun ni, ẹ jẹ́ mú fídíò kan kí n fi ṣe àpèjúwe. Ká sọ pé fídíò yìí mo fẹ́ add voice over mi sí tí mo ti mú báyìí. So lálàkọ́kọ́, ohun kan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé tó bá jẹ́ pé voice yẹn, sound tó wà nínú fídíò eléyìí tẹ́ fẹ́ fi voice over sí, ẹ fẹ́ kí ó máa hàn nínú fídíò tẹ́ fẹ́ fi voice over sí, ẹ ò nílò láti low volume ẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ kí sound yẹn hàn rárá rárá, ẹ máa kọ́kọ́ fọwọ́ kan fídíò báyìí. Tẹ́ bá ti gbé wọnú ibi project yìí, ẹ wá mú ibi tí volume wà, ẹ mú volume, ẹ low ẹ̀ pátápátá. Ìyẹn ni pé ẹ ti low original volume, ìyẹn original sound fídíò eléyìí tẹ́ fẹ́ add voice yín sí. So tẹ́ bá ti low ẹ̀ pátápátá, ẹ wá wá sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ kan ibi tí wọ́n kọ audio sí. Audio yìí lẹ ti máa rí music, effect, record, AI speech. So nísìnyí a fẹ́ add voice over ni, so record yìí lẹ máa wá mú. Tẹ́ bá ti mú record yẹn, ẹ wá fọwọ́ kan bí red dot yìí. Tẹ́ bá ti fọwọ́ kan red dot yẹn, ní sùúrù kó count down. Ẹ wá bẹ̀rẹ̀ ohun tẹ́ fẹ́ sọ. So ẹ máa add voice over yín sí. Bí fídíò yẹn ṣe ń play, ẹ máa rí, ẹ máa fi voice over yín sí ohunkóhun tẹ́ bá fẹ́ sọ. So tẹ́ bá sì ti wá ṣe tán, ẹ dẹ̀ tẹ stop. Nísìnyí tí ohun yín tẹ add mọ́ ìyẹn voice over yẹn, tẹ́ bá rí pé kò dáa tó, ẹ lè delete ẹ̀. Ẹ lè tẹ cancel níbí báyìí. Kí ni cancel yìí, kẹ́ fọwọ́ kan, kẹ́ tún record again. Tẹ́ bá sì ti ṣe tán, tẹ́ rí pé voice over tẹ add sí wà okay, ẹ kàn tẹ ibi mark níbí báyìí. Ẹ tẹ mark, ó máa add sí. So tẹ́ bá dẹ̀ ti ṣe tán bẹ́ẹ̀ yẹn, ẹ wá tẹ okay báyìí, ẹ dẹ̀ tẹ export kó lè save fídíò tí ẹ add voice yín sí. So bẹ́ẹ̀ ṣe lè ṣe nìyí o. Tẹ́ bá gbádùn bí mo ṣe ṣàlàyé fún yín ní èdè Yorùbá, ẹ jọ̀wọ́ ẹ tẹ like, kí ẹ sì share fídíò yìí bákan náà, kí ẹ wá follow page yìí tẹ́ bá tún fẹ́ máa rí àwọn ìsọfúnni tó ń kọ́ni lẹ́kọ̀ọ́ báyìí ní èdè Yorùbá. Ẹ ṣeun, ó dàbọ̀, ó tún dìgbà míì. Ire o.